Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Go this side, go this side, don't go this side. My narrative will be very, very technical. What happened to Akinrogun, we all don't know. What happened right now to him, we all don't know. But let me tell you something. As a friend, if I see you in some settings or some group, I will back out. That was the greatest mistake Akinrogun made. Akinrogun, you are coming out soon, very soon. And I hope you will learn. You will learn. You are coming out soon. You see, since all this while, I've been on live chat, trying to express my feelings, my fear to Nigerians, but nobody cares to listen. This is it. If you can remember, Gistlover posted some list, some Agege list, some months ago. Gistlover posted some Agege list some months ago. I want you to open your brain and listen to me. I want you to listen. Gistlover posted some Agege. He mentioned their names allegedly. He listed those names. Akinrogun. And the same list Gistlover posted happens to be in a party. And the person that organized this party immediately traveled out. Akinrogun, let them face their consequence. What is your own to tell them that Egbe Eleye is looking for them? You are no more a baby. An activist is an activist. An activist needs to be technical. The moment the organizer of the Agege party traveled out, you were supposed to know that ó ti di lórílẹ̀, ó di gòbè. If you look at the Agege party, I was the first victim. They were pushing different fake narratives. And both the Yorubas and the Igbos, they were being carried away. So, Ẹgbẹ́ Ẹlẹ́yẹ, start picking people. Don't forget that the same people Ẹgbẹ́ Ẹlẹ́yẹ are picking right now, they are same people Gistlover had already shortlisted for Agege. When did you want to wake up? When did you guys want to wake up? It's a game of mind. Akinrogun, you are now telling an adult that carry his two legs. Or do you guys think we are joking here? You think we are joking? You think Lizzy Anjorin is joking? Abi, you will see me in the morning, in the evening, in the middle of the night, staging shows. You think I'm joking? You think I don't have tangible things to do with my time? I don't get it. It takes someone tó ní ọpọlọ, tó sound upstairs to know the game. Ọmọ yẹn ti rébọ́, ọmọ yẹn ti lọ jábọ́. Kí ló kún ẹ́ pẹ̀lú ẹgbẹ́ ẹlẹ́yẹ ń wáyàn? Ṣebí lójú wọn àwa ń datọ́ ni, nínú etí wọn orí wa ò pé.
Nínú ọpọlọ wọn, àwa ò mọ nǹkan tá à ń ṣe, àbí bá a ṣe ń kì í nílọ̀ fún yín, bá a ṣe ń sọ fún yín, àbí ọpọlọ yín ò ṣiṣẹ́? Nígbà tí wọ́n ti release orúkọ àwọn Agége, tó ti release orúkọ yẹn, Very Dark Man, gbogbo àwọn èèyàn ńláńlá tó mọ̀ ni wọ́n fẹ́ kó lose. Gbogbo àwọn èèyàn ńláńlá tó mọ̀ ni wọ́n fẹ́ kó lose. Tí wàhálà bá dẹ̀ ti dáwọ́ àti Gistlover pọ̀, you have to be technical, you have to be technical. Tíjà bá ti dáwọ́ àti Gistlover pọ̀, torí gbogbo nǹkan ní Gistlover máa ma fi wá ẹ, ní gbogbo ọ̀nà ní Gistlover máa ma fi wá ẹ. Ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ, àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ tiẹ̀ lè má rí ìdí mínísì rárá, àmọ́ Gistlover ṣì wà láyé, bó tiẹ̀ ti lè jẹ́ kó ti kú. Mi ì fẹ́ sọ experience mi fún yín, mi ì fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín, mi ò fẹ́ bà yín lẹ́rù, mi ì fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Mo rántí pé mo lọ sí party kan ní last year, party onítíátà ni. Àwọn tó súnmọ́ mi mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Èmi ò kí ń lọ sí party onítíátà mọ́, ṣùgbọ́n ẹni yìí, ẹni tí mo pọ́nlé dáadáa ni, ẹni tó máa ń dìde fún mi ni, ẹni tó máa ń dìde fún mi ní gbogbo ìgbà ni. Party tí gbogbo yín mọ̀ ni. Mo lọ sí party ẹni yìí, adé adé láti party. Ìgbà tó máa dọjọ́ kejì, tó máa dọjọ́ kẹta, àtẹ̀mí àti gbogbo àwa tá lọ party àtàwọn tó tẹ̀lé mi lọ sí party, gbogbo wa pátápátá ni wọ́n sánmọ̀ sàbújá. Gbogbo wa pátápátá ni wọ́n sánmọ̀ sàbújá. Àwọn tó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn, mo sọ case yẹn fún wọn. Mo wá ń sọ fún àwọn ẹni yẹn, mo ní tó bá dijọ́ mi tán bá pèèyàn sí party, téèyàn ò bá lọ, wọn ò ní mọ nǹkan tójú wọn rí o. Ẹ ti gbàgbé pé party ni Bobrisky lọ. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé set àwọn tó wà níbi tí party Bobrisky wà. Ẹ máa ń gbàgbé nǹkan, ẹ ti máa ń gbàgbé nǹkan jù, ẹ máa ń tètè gbàgbé nǹkan. So many things ni mi kì í sọ síta, so many things ni mi kì í sọ síta. Ẹ ti gbàgbé wípé party tí Bobrisky lọ, àwọn setting tó wà ń bẹ̀ tó mẹ́gbẹ́ ẹlẹ́yẹ dání, the same thing, setting yẹn náà ló mú ẹgbẹ́ ẹlẹ́yẹ dání. Níjọ́ wo la fẹ́ gbọ́n ní Nàìjíríà? Mo ní níjọ́ wo lọpọlọ wa tó fẹ́ ṣiṣẹ́? Mo rántí pé mo lọ sí party yẹn, mo dé, wọ́n sọ́mọ̀ gbogbo wa pátápátá sí Àbújá. Nígbà tá a dá Àbújá, a ní láti máa fi document ìwé ẹ̀rí wa wọn tí a fi ní àṣẹ, àbí tí wọ́n fi fún wa, sorry, tó fi fún wa ní àwọn aláàbò tó ń tẹ̀lé wa kiri, fún pé gbogbo wa transport ara wa lọ Àbújá. Àwa la mọye tó bọ́ lápò wa, all because a lọ sí party. Irọ́, kò kì í ṣe pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ ẹlẹ́yẹ. Tó bá ti tàn yín dé party tán, àbí tó bá ti rí yín ní party, ó ti ní bó ṣe máa kọ lẹ́tà fi kó bá yín. Mo ti sọ́rí náà. Ẹni tó bá ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹni tó bá wùn ẹgbẹ́, tá a bá rẹ́ni tó ti ya olórí burúkú tí ò gbọ́n, tá à ń sọ pé ẹ sáfẹ́ nìyí, ẹ sáfẹ́ nìyí, tó lórí burúkú wọ́n sọ wípé àtẹnujẹ làwọn ń bá kiri. Ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan, iṣẹ́ ẹlẹ́yẹ, iṣẹ́ ẹgbẹ́ ẹlẹ́yẹ lẹgbẹ́ ẹlẹ́yẹ ń ṣe, iṣẹ́ wọn náà ń ṣe. Àmẹ́ni tó kàn tán máa gbé lọ́la, iṣẹ́ wọn náà ń ṣe. Ẹ rí pé mi ò ń lọ party, ẹ rí pé mi ò kí ń kó group jọ.
Mi ò fi international account gbowó mọ́. Mo ti close gbogbo domiciliary account mi. Àbẹ́yìn tẹ̀ ń ralẹ̀ lọ́wọ́ mi, mo fún yín ní, ṣé mo fún yín ní domiciliary account mi rí? Èrò o, tó bá fẹ́ ra nǹkan kan lọ́wọ́ mi, ṣẹ́ owó ẹ̀ sí náírà. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó ní àdírẹ́sì, kó dẹ̀ níbi tá a fẹ́ trace ẹ̀ sí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Ṣẹ̀rí táwa bá ń sọ̀rọ̀, àwọn kan máa wò ó pé gist lover, gist lover, gist lover. Tèmi yé mi, tí tèmi ó yé mi. Nígbà tá a dé láti patí ẹni yẹn, wọ́n máa mọ nǹkan tójú wá rí. Ọlọ́run ló ní ká ní adequate document tá a fi ń gbé àwọn èèyàn tó súnmọ́ wa jáde. Tó bá jẹ́ wípé a ní adequate document, ẹ̀wọ̀n màníyá yín ò bá wà báyìí. Ẹ̀wọ̀n owó ojú mi rí. Àwa ò ń sọ̀rọ̀ ni, àwa ò ń ṣe kí ni, àwa ò ń sọ̀rọ̀ ni. Seidat Adébáyọ̀, ojú wa ń rí mẹ́wàá, a kì í sọ̀rọ̀. Lọ́jọ́ kìíní àná tí mo sọ pọ́n wálé láago 2, tó bá jẹ́ wípé mi náà ní security tó dángájíá, ṣẹ́mọ mi nìkan wálé èèyàn láago 2 o. Meanwhile, ẹni tó lọ ń tì tó ń ṣe gbogbo kínní yìí, ẹni yìí ò tiẹ̀ mọ̀ wípé wọ́n kàn ń wẹ́ni tó máa máa bá wọn jà ní o. Ẹni yóò mọ̀ o. Aago 2 òru ni wọ́n ṣílẹ̀kùn. Kí ni ìyàtọ̀ àwọn tó pariwo olè lé Lizzy Anjorin lórí ní Tom Jones àti abracadabra tó ṣẹlẹ̀ sí Akínrọ́gùn? Kí ni ìyàtọ̀? Awíwíwí fún yín ẹlẹ́ẹ̀gbọ́, asọsọsọ fún yín ẹlẹ́ẹ̀gbà. Ṣé bẹ́ẹ̀ ti ṣàtẹnujẹ lọ síbi tẹ́ fẹ́ lọ, kán máa ṣa ẹni tán bá fẹ́ ṣá, ẹni tán bá bá nǹkan lọ́wọ́ ẹ̀ kán ṣà wọ́n. Bí mo ṣe wà yìí, bí mo ṣe ró ni mo ṣe ró yìí. Mi ò kọwọ́ mi bọ dirty deals, mi ò kọjá àyè mi, mi ò dẹ̀ ní gbèjà èèyàn tó korí ara ẹ̀ lọ bọ wàhálà fúnra ẹ̀. That was the greatest mistake tí Akínrógun ṣe. That was the greatest mistake tí Akínrógun tó ṣe. Akínrógun, those that decide to go to any event they want, if anything happens to them, it's none of your business. Leave them. Let people go to any party they want. After the party, anything that likes, let it happen to them. Leave them. This lover can never forgive you. She has set a trap. She needed money. She need to come around as if she wants to help people. Ẹ dúnná, ṣáwọn èèyàn rò pé àwa ń ṣeré ń bí ni. Hey. Very Dark Man, ó gbọ́dọ̀ lọ gba security. Akínrógun, you can never walk alone again. Ah, you can never walk alone again. VDM, this one that happened, thank God that is from Ẹgbẹ́ Ẹlẹ́yẹ. Be careful so that the bigger one will not happen. Tèmísàn Nation, ṣé ẹ mọ̀ pé Very Dark Man là ń pè lákírọ̀gùn ni? Kílódé ẹ máa ń ṣe báyìí ná?
Get mi? Wọ́n ti list orúkọ àwọn èèyàn nú ẹgbẹ́ Agége. Wọ́n dẹ̀ lọ ṣàtẹnujẹ ní party. Ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan gbé. Ṣe bá wí fún yín, ẹlẹ́ẹ̀gbọ́ àbí asọsọsọsọ ẹlẹ́ẹ̀gbà. Ẹgbẹ́ ẹlẹ́yẹ will do their work. They are doing their work. They are working for the government. You cannot fight the government. But in this case, only if Very Dark Man tó bá jẹ́ kó ti dákẹ́, ẹni tó bá wọn ẹgbẹ́ ẹlẹ́yẹ kan gbé. Ẹgbẹ́ ẹlẹ́yẹ ń ṣiṣẹ́ fúnjọba ni. Ọjọ́ tí mo kú ti ń ṣe ti tèmi, wọn ò gbé èèyàn rí. Ẹni tó dẹ̀ ní party tán ti bẹ̀ sí ní gbé gbogbo wọn, òun gan ti palẹ̀ mọ́ ẹrù ẹ̀. Ẹ̀yin Yorùbá tẹ́ súnmọ́ Very Dark Man, pàápàá jùlọ ẹni tó jẹ́ bíi agbẹjọ́rò Very Dark Man, Mr. Deji Adéyanjú, ṣé ẹ rò pé à ń potọ́ níbí báyìí ni? Abẹ́ rò pé à ń ro àròsọ níbí báyìí ni? Ṣé ẹ rò pé Lizzy Anjorin ò rí nǹkan akọ̀dédé jókòó á máa sọ̀rọ̀ ni? Tọmọ yìí bá ṣe dáadáa, ẹ̀yin ni. Tọmọ yìí bá tún ṣe dáadáa, ẹ̀yin ni. Ẹ̀yin ṣáà gbọ́ Yorùbá, ká sọ pé ọmọ yìí ò gbọ́ Yorùbá. Ṣé ẹ rò pé à ń potọ́ ni? Èèyàn ajíláàárọ̀ á ṣe ṣóò, ajílọ́sàn á ṣe ṣóò, ajílálẹ́ á ṣe ṣóò. Ṣé ẹ rò pé à ń potọ́ ni? Ẹ rò pé ó kàn máa wùyàn, èèyàn á kàn jókòó, á dẹ̀ máa rojọ́. Nígbà tí Gistlover tó ti list àwọn ẹgbẹ́ Agége, B-Brains, how are you? Gistlover ti list ẹgbẹ́ Agége, orúkọ ẹ wà nínú ẹgbẹ́ Agége. Ó dẹ̀ rò wípé party lókun ẹ̀kan máa lọ. Nígbà tí àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ dẹ̀ ti ń kó wọn, ẹ ti ṣẹ́jú sí ọmọ yín. Èèrà ò fẹ́ pòpòrò dénú. Ọmọ yẹn ò kí ń dáríjì èèyàn téèyàn bá ń ṣoríire. Àṣà ayé ò ní gbé mi lọ́mọ lọ, àṣà ayé ò ní gbé mi lọ. Mr. Deji, ṣe bẹ́yìn gbọ́ Yorùbá? Mo rí yín pẹ̀lú brọ́dà wa kan, kí ló kọ brọ́dà wa yìí? Mr. Sowore, Mr. Sowore, ṣe bẹ́yìn náà gbọ́ Yorùbá? Ṣe bẹ́ẹ̀ gbọ́ Yorùbá? Tọmọ yìí bá padà dé sìn, ọwọ́ Ọlọ́run lẹ̀mí ẹ̀ wà. Tó bá padà dé sìn, àìmọye àṣírí kí n tèmi, kí ló kàn mí? Lára nǹkan tó lè jẹ́ soft target, tó lè jẹ́ soft target, òun ni ọ̀rọ̀ tó sọ nípa èèyàn kan tó ní pé àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́n ń wá àwọn ọmọ kan tó exchange owó pẹ̀lú, wọ́n fẹ́ gbé. Kí ló kún ẹ̀ ń bẹ́ Akínrọ̀gùn? Ṣé wọ́n mú ẹ lọ síbi party Agége? Ṣé wọ́n mú ẹ lọ? Ṣé ọ̀rẹ́ ẹ ni wọ́n jẹ́? Abo ti gbàgbé ìwòyí last year tán ní kí gbogbo wọn jáde kán máa dìnnà yẹn ni.
Àbí gbogbo yín ti gbàgbé? Kódà wọ́n ní kó deny ẹ̀ títí, wọ́n ní láti máa pàṣẹ fún bàbá àbèjì, ìyẹn Davido, pé kó deny Very Dark Man. Very Dark Man, o ò lọ sí party, kí ló kún ẹ pẹ̀lú àwọn tó bẹ̀rẹ̀ sí ní gbé lẹ́yìn party? Kí ni títí ẹ? Gbogbo Nàìjíríà kò wà ní problem báyìí. Àwọn náà fẹ́ bámbàm, àwọn náà fẹ́ kìtìkìtì, àwọn náà fẹ́ roll with the big boys. Let them go. Àìmọye àṣírí tá a mọ̀ kí n títí wá wíwo lẹ́nu awó ń wo. Wíwo lẹ́nu awó ń wo, kí ni títí wá? Ẹni àmọ̀rí ò bá kò bá àtàkàǹkà, wọn ò bá kó gbogbo tó bá ti dọ́dọ̀ mi, kí ni ti tèmi? A lè pariwo jù báyìí lọ. À ń sọ fún yín pé ọmọ yìí wà dangerous. À ń sọ fún yín lójoojúmọ́ pé Àdótòṣì Gistlover wà dangerous. Ṣé ẹ rò pé à ń ṣeré ni? Ẹ wọ́n ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣa gbogbo wọn bí ìdun. Ìjọ òun gan tiẹ̀ sọ pé àwọn tó wá sí ibi àtẹnujẹ òun o, wọ́n ti ń ṣàwọn alára ròrò òun. Kí ni títí èmi àti ẹ? Kí ni ti tèmi àti tiẹ̀? Ẹni tó dá pati Agége lẹ̀ kò jáde pé àyàn ọmọ Nàìjíríà gbà wọn o, àwọn tó ṣe àtẹnujẹ wá o, wọ́n ti ń ṣàwọn bí ìdún o. Òun gọ́gọ́ ò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Lizzy ló mú mẹ́nu. Lizzy ooo, Lizzy ooo, wọ́n gbé party ooo, wọ́n ṣe wedding ooo, ó fi wedding wéwẹ́. Ṣé yín ò rí gbogbo strategy yẹn ni? I will just advise Nigerian government in my own little way as a citizen. Onílùú ò ní fẹ́ kílùú túmọ̀ òun lórí o. Gbogbo ẹgbẹ́ APC pátápátá, mo fẹ́ kẹ́ ẹ wẹ̀yìn wò. Tá bá ní ká wo dúdú ìfọ̀n, ká wo àhọ̀radé egun o. Tá bá ní ká wo bí ejò ṣe gùn tó, tá bá ní ká dá inú ẹ̀, á dáná sunlé o. Gbogbo ẹgbẹ́ APC, ẹ má jẹ́ kí nǹkan pẹ́ jù kí ìlú má bàa dàrú mọ́ èmi àti yín lórí. Èmi ládírẹ́sì, ẹ̀yin ládírẹ́sì. Gbogbo strategy tí àwọn ọmọ tí ò ládírẹ́sì tí wọ́n fẹ́ fi da ìlú ìrú, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rèé? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rèé? Tá a bá ní kí gbogbo ẹ kó lọ létòlétò, kò kí ń ṣe pé àmọ́ nǹkan tá a lè sọ o. Ẹ má gbàgbé wípé látijọ́ tí Lizzy Anjorin tó ti di speaker tí mo ti ń ṣèwọ̀nba ti tèmi láti ran ìlú yìí lọ́wọ́, at least I've been able láti bá àwọn ọ̀dọ́ gbà wọ́n nímọ̀ràn kán má ṣe rally. Tán bá bẹ̀rẹ̀ rally eléyìí, kò sí ohun tá a fẹ́ fi stop wọn o, kò sí ohun tá a fẹ́ fi stop wọn o. Látòrí chairman local government, látòrí councillor, dórí chairman local government, dórí rep, dórí governor, dórí senate, dórí bàbá wa lókè lọ́hùn. Ohun tá a ti fojú ọwọ́ ṣe, ẹ má jẹ́ káwọn ọmọ yìí kàn dàrú. Abẹ̀yìn títí, apèyìn títí, fracas ó ti dùn mọ́ gbogbo yín. Gbogbo nǹkan tó ń ṣe ní TikTok ìgbà tí òun ṣe pọ́nmọ yín náà pè, ó ti dùn mọ́ yín. Ẹ wá nǹkan ṣe sí, ẹ má jẹ́ ká ti torí ẹyọ kan ṣoṣo. A lè sọ wípé ẹ Very Dark Man ni wọ́n fẹ́ ṣe rally. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé rally ti bá rally ńlẹ̀. Ọgbọ̀gbọ́n ẹ̀rẹ̀ ẹ̀rọ ìtùbí ìnùbí la fi ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ pa ẹni tó bá ní kó ṣe rally ní, but pẹ̀lú eléyìí mo bá ṣe rally, kò sẹ́ni tó fẹ́ stop wọn, Ẹ jẹ́ ká ṣe the right thing at the right time. Yorùbá ní ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rí mú mi. I am not stopping ẹgbẹ́ ẹlẹ́yẹ for whatever they want to do, but ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tó yẹ ká tètè ṣe. Káwọn ọmọ tẹ́bi ń pa, àwọn àjèjì tó ti jẹ́ wípé wọ́n ti ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣubú, kán má bàa sásábẹ́ ọ̀rọ̀ Very Dark Man. Nígbà tí mo ní pé wọ́n wálé tèmi láago 2 òru, kò sẹ́ni tó dá sí i. Very Dark Man go dá sí. Kókó ni wípé mo ní security on ground tí ò jẹ́ kán rí mi gbé lọ lóru ọjọ́ yẹn. Gbogbo nǹkan tán dẹ̀dẹ̀ sílẹ̀ bí àwọn tí ò bá sí Gistlover, a ní mọ Very Dark Man o. Tí ò bá sí Gistlover lórí case Mohbad, àbá má mọ ìṣẹ̀dá tó ń jẹ́ Very Dark Man rárá. Wọ́n ní Mohbad kú, odidi ìlú, Mohbad kú sọ́wọ́ ìyàwó àti àwọn ọ̀rẹ́ bíi 15. Ó wá di wípé wọ́n lọ ń ṣe nǹkan ní wọ́n wá láwọn pé kinní kan ní Kòròdú ẹ, káwọn èèyàn wá máa sọ tẹnu wọn pé èèyàn bá pẹ́ lórí míkímí eṣikéṣe àbámbẹ̀ o. Ṣe rí ká máa pẹ́ jù lórí nǹkan tó yẹ ká sáré lo action sí, àfàìmọ̀ kó má padà sọ̀lú ìdahoro. Someone said Very Dark Man does not hear Yoruba. I am not addressing the Igbos and I'm not addressing Very Dark Man. I am addressing my people that are in government, and I'm sure they can understand my point. When I was saying they came to my house in the middle of the night around 2 a.m. The worst thing is that this lover has penetrated àwọn tí mo rò pé tiẹ̀ lọ́pọlọ. Even the Igbos, this lover has penetrated them. All of them are now coming for me. Lizzy Anjorin, eh? Lizzy Anjorin, eh? Lizzy, you all don't know they are even diverting you. Ẹgbẹ́ Ẹlẹ́yẹ is free to do their work. They free to pick up anybody, to investigate anybody. But let's be careful. Gbogbo ohun everybody tó ti fi ọjọ́ ayé ẹ̀ kó jọ nílẹ̀ Nàìjíríà, kò kàn mí, kò kàn mí nílùú fi ń tú o. These people on cyberspace, this Gistlover has been sponsoring baseless cases to carry out some crimes tí kò dẹ̀ sí pàtó tá lè sọ pé solution rẹ̀. Òkú Mohbad, tá a bá pay attention sí, a ní grow Very Dark Man. Àìwà competent wa ló jẹ́ ká grow Very Dark Man. Àìwà competent wa, torí tá a bá wà competent, ọmọ kú sínú ilé, ìyàwó wà ń bẹ̀, àwọn èèyàn 15 wà ń bẹ̀, ẹ rí kankan gbé, ẹ wá lẹ ṣe kí ló kọ kí ní tán lọ́ ṣe sí Kòròdú yẹn náà, ẹ bù mí kí ní kóòtù tán náà ṣe sí Kòròdú lójú ayé mi àti yín. Wọ́n wá sọ òkú Mohbad, wọ́n wá sọ di nǹkan tó fi ń tọrọ bárà, wọ́n wá ń ṣe rally kiri, wọ́n ń ṣe rally kiri. Àìwà competent ni, àìwà competent ni. Tá a bá wà competent, ẹ jẹ́ ká ṣa àwọn tó wà nínú ilé pẹ̀lú ọmọ yìí lọ́jọ́ tó kú. Tó bá jẹ́ wípé àwà competent, a ṣe the right thing at the right time, coroner mi ní wáyé tì. Kí ni coroner ní í ṣe pẹ̀lú òkú Mohbad? Ṣé coroner ló pa Mohbad? Coroner inquest tó wà ń Kòròdú, ẹ mọye millions. Tá bá rò wípé àwọn baseless things ó ń engage àwọn ọ̀dọ́, àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ máa kẹtàn sáré. Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ ó máa kẹtàn sáré. Ṣé ẹ mọ̀ pé ti ṣe tèmi náà fún mi ní Dùmàtà? Ṣé ẹ mọ̀ pé ti ṣe tèmi fún mi ní Dùmàtà? Mo dẹ̀ rí level of injustice yín, mo rí level of injustice yín, so mo mọ̀ nǹkan tí mo sọ dáadáa.
Mo rí level of injustice yín. Ojú yín ni Gistlover ṣe ń sọ pé mo jí gold. Di ọ̀la ẹ bury case yẹn ni. Ẹ tọpinpin case yẹn. Ẹni tó gba owó. I saw a lady some days ago. Igbo lady. The lady was saying, ah, what happened to that woman, Lizzy Anjorin, has happened to her in the same Lagos Island. That they said there that he bought something, she did not pay. The lady was giving narrative. Look at what happened at Tom Jones. Till tomorrow, the person that received the 90,000 naira, we did not see the person till tomorrow. And we both failed to present the person to the public for justice to be done. Odidi ọmọ kú pẹ̀lú gbogbo coroner inquest àtowó àti everything bó lábádé. Tó bá jẹ́ wípé ọpọlọ wa ṣiṣẹ́ tá a normal, tí orí wa pé, tí ò ń ṣe pé bóyá àwọn opponent tí ò wọlé wọ́n ń sà sí wa. Ọmọ kú láàrin èèyàn 15, kò dẹ̀ sí kankan ní police station lẹ́nìí. Àwa là ń ṣe coroner inquest. Level of injustice ló build the Very Dark Man. Level of injustice ló build the Very Dark Man. Very Dark Man ti wá dé báyìí. Akólé ní pàṣán, akótọ̀hún ní pàṣán, akótibí ní pàṣán. Kí ló fún yín l'assurance pé àwọn ọ̀tá yín àbí àwọn ọ̀tá wa, àwọn kọ́ ni wọ́n wà lábẹ́ Very Dark Man? Torí àwọn ni wọ́n máa ń pè ní, àwọn náà máa ń ṣe oògùn àfẹ́ẹ̀rí fáyán, wọ́n á ṣe àrìnà kò fẹ́ dìyẹ. Àwọn náà máa kọ lẹ́tà against Very Dark Man. Àwọn náà máa lọ bá àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ pé ẹ má gbà, ẹ jẹ́ ká gba Very Dark Man lẹ̀, we will not gree. Rally tá àjẹ́ kan rí ṣe, gbogbo àwọn BRT tuntun tẹ́ ẹ ṣe ẹ̀gá yẹn, ó dà pé gbogbo ẹ̀ tún ti fẹ́ àbí. Gbogbo àwọn rail tá a ṣe ń ṣe, gbogbo seaport, airport, gbogbo refinery tá a ṣe ní l'Ékòó, ṣé ẹ ní jẹ́ ká tètè save ẹ̀? Bí ò bá lọ sí GTB, ṣé ó ládírẹ́sì tẹ́lẹ̀ wá sí? Àbí mo rántí rally tán ṣe last, tán sun gbogbo police station. Ṣé ohun tá a tún fẹ́ fi 2025 ṣe nìyẹn? Mo ní ṣé ohun tá a fẹ́ fi 2025 ṣe nìyẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ wàhálà nílùú Èkó, a dẹ̀ fẹ́ wàhálà ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àsùn àwo Olúwa ẹ ti ṣiṣẹ́ títí títí títí. Ẹ jọ̀ọ́, a fẹ́ wàhálà. Ohun tó bá fẹ́ gbà lọ́wọ́ Very Dark Man, kàn gbà on time, kàn release ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, interrogation ni o, ẹ fẹ́ fìyà jẹ ni o, ẹ fẹ́ sentence, ẹ tètè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe. A fẹ́ rally o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fẹ́ rally nílùú Èkó, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń dẹ́ẹ̀dẹ̀, torí pé ó dà pé èdí ti fẹ́ máa mú àwọn kan tí wọn ò dẹ̀ fura. Àwa ò fẹ́ wàhálà nílùú Èkó, a dẹ̀ fẹ́ wàhálà ní Nàìjíríà. Ẹ mọye tá à ń ràpò rice. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nàìjíríà tá a wà, okó ò ṣiṣẹ́ mọ́, òbò ò ṣiṣẹ́ mọ́. Olúwa ẹ ti ṣiṣẹ́ títí, gbogbo òbó ti daṣẹ́lẹ̀. A fẹ́ wàhálà, torí tí àwọn ọmọ ẹ bá tútù jáde ń sìn, ẹ dẹ̀ mọ̀ pé àwọn àdótòṣì Gistlover, rally náà fi ń jẹun. Náà bá ti bẹ̀rẹ̀ rally, wọ́n ti rí gbogbo àwọn ọmọ ní tíátà. Mo ní àwọn ọmọ olórin tó máa pè, yes, we are doing rally for VDM. Irọ́ ni, àwọn náà kọ lẹ́tà o, àwọn náà arrange Very Dark Man débi tó wà o. Wọ́n á bẹ̀ sí ní máa gba 50 million, 100 million lọ́wọ́ àwọn ọmọ hip hop. Ohun táwọn fi ń jẹun nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o,